Everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin, ètò ẹ̀ la gbé wá láti fún yín ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ ètò ẹ̀ náà dẹ̀ dá lórí Fọlá Tinubu àti Ìyábọ̀ Òjó. Màmá ewé náà ó fẹ́ ẹgbẹ́ kan ó ta sí wọn. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Alhaja Lizzy Anjorin wá sọ fún wa. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wèrè èmi akékaka lèmi lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ń bá lẹ́nìbọ̀dì tí mo fẹ́ gbé wo wá fún, màá gbé wá online. Ìyẹn ò jẹ́ ẹ sórí aṣièrè ẹ̀dá ló máa fi nǹkan tó ń ṣe bò. Mo máa gbé sójú nìkan. Ìwọ gan mọ̀, ó mọ̀ bí n bá fẹ́ de speaker lẹ́yìn kí n dè wọ́n kọ́ ló ń bá ń pèsè fáwọn speakers, àwọn alálùbáríkà speakers, àwọn májè ó bàjẹ́, àwọn tí ò fẹ́ kí iṣẹ́ ọwọ́ ìyá Lizzy bàjẹ́, tọ́lọ́hun ò ní bá iṣẹ́ ọwọ́ tiwọn náà jẹ́. Lẹ́yìn kí n gbé wo síta, kọ́ ló ń bá mi gbàdúrà, kọ́ ló ń bá mi ṣe dáadáa fún wọn, kán ralé, kán ralẹ̀, kí wọ́n kéré oko délé. Irú àwọn òwò tí mo fẹ́ gbé fún àwọn speaker alálùbáríkà nìyẹn tán máa jèrè ọmọ. Ẹ ti yẹ kókó sì dànù, kókó rí burúkú ló lò sí onírọ́ nírú arúgbó.
Fún ẹni tá a sì fi rántí kò jíṣẹ́.
Olùsí oníkàtòkàtò.
Ó di ọ̀pọ̀lọpọ̀ speakers.
Ṣọ́rọ̀ tó sọ náà rè, wọ́n di ọ̀pọ̀lọpọ̀ speakers.
Tó mo fẹ́ kó wọn lẹ́rù.
Mo fẹ́ kó wọn lẹ́rú.
Ó wà arrest wọn.
Ẹ kí n tiẹ̀ fílẹ̀, kí n tiẹ̀.
Ó fẹ́ kó wọn lẹ́rú, ó fẹ́ sọ wọ́n di ẹni tí ó di ẹrú máa ṣiṣẹ́ fún wọn.
Olórí burúkú ni ẹ, ìyá ẹ. Ṣé mi fi blackmailing jẹun ni? Mo dè wọ́n, mo fẹ́ sọ wọ́n dẹrú. Ẹ ṣé èmi tí mo fẹ́ sọ̀yàn dẹrú, bí wọ́n bá tiẹ̀ ṣẹ́rú tèmi, ṣé kò dájẹ́rú tiẹ̀ lọ? Kò sẹ́ni tó ń tẹ̀lé wọ́n tó ṣoríire. Mọ̀mí Adébímpé, wọ́n máa tó bẹ̀rẹ̀ ilé wọn sìn sí Lẹ́kì. Ìyá ọba ńlá, wọ́n máa tó ṣe housewarming. Yẹ́bí orí ibi tí ìyá ọba ńlá wà lọ́wọ́lọ́wọ́ yìí. Bí wọ́n bá ṣerú lọ́dọ̀ olóríire, kò dájú kéèyàn ṣerú lọ́dọ̀ ẹ̀yin olórí burúkú lọ. Kí n tiẹ̀, ṣé wọ́n mo kó lẹ́rú? Anamáyọ̀wá ní orí bó ṣe gbógun tì. Tí ò bá sọ lórí burúkú yín tẹ gbógun tì, ó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó ń tajẹ̀, tó ń ra gold, tó ń dá bí ẹ̀dùn, tó ń ra bí òwò. Ńgbà tá Anamáyọ̀wá wà pẹ̀lú ẹ̀, ṣó ní container? Ṣó ní ṣọ́ọ̀bù? Wọ́n náà reduce ẹ sí beggar lálẹ́ yìí. Ah, Esabod, ó ṣe wá jẹ́ pé tèmi lórí ìwo tèmi lórí, ó ò ṣe ríran rí pé wọ́n bọ̀ wá reduce ẹ sí minus zero lálẹ́ yìí. Ẹ ó ò ríran rí yẹn, tèmi lórí àbí? Àbí èmi kó àwọn èèyàn lẹ́rú? Ẹrú kí ni jàre? Ẹrú ká máa búyàn àbí? Ẹlẹ́dàá tèmi ò ní jẹ́ ìgéta. Really, Esabod, wọ́n ní wọ́n ní gate man ilé ẹnu ìṣòwò iye tí ẹ wà, mi ò fọ́ rárá. Ẹ̀yin gbogbo ẹ̀yin speakers tí ẹ fẹ́ kí iṣẹ́ ọwọ́ màmá mi bàjẹ́, mo ṣàdúrà fún yín, tí iṣẹ́ ọmọ bá jiná kò ní jó yín lẹ́nu. Gbogbo ẹ̀yin speakers pátápátápátá, ẹ̀yin abiyamọ tí ẹ fẹ́ kí iṣẹ́ ọwọ́ dádì mi bàjẹ́, mo gbà á ládùúrà fún yín pé iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́ lórí ọmọ yín. Á dára fún ọmọ yín láàárọ̀, á dára fún ọmọ yín lọ́sàn-án, á dára fún ọmọ yín lálẹ́. Mo fẹnu àṣẹ gbàdúrà fún gbogbo ẹ̀yin speakers pátápátá pátápátá tó jẹ́ pé iṣẹ́ tó yẹ kí ìyá mi ṣe lẹ̀ ń ṣe, tẹ́ ń rágàbò mí. Ẹ̀yin àgbàlá ayé kan wà ẹ̀ tí ẹ̀ ń ṣe speaker behind the camera ní, tẹ́ ń rágàbò èmi àtọkọ mi. Mo gbà á ládùúrà fún yín pé tíṣu ọmọ bá jiná kò ní jó yín lẹ́nu. Ẹ máa wo lórí burúkú, because ohun tóun ṣe rèé tẹ́lẹ̀ tí àwọn èèyàn fi ń tẹ̀lé wọn blindly. Ẹ imagine ẹni tó ń taṣọ, ẹni tó ń talẹ̀, màá wá de speaker. Àbí ṣé mo bá yín ṣe? Ṣé mi jẹ́nu ìṣó tó jẹ́ beggar? Zimama Olúọmọ, Zimama MHM Olúọmọ, ó ní àǹtí kan náà, Abe, sister Abe, Abe kinní kan. Àǹtí yẹn sound like Ẹ̀gbádò. Àǹtí yẹn sound like Ẹ̀gbádò. Mo wọ àǹtí yẹn, àǹtí yẹn sound like abiyamọ ayé straight from the heart. Gbogbo yín pátápátá, truth hunt, gbogbo yín pátápátá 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 tẹ́ ẹ dúró pé a níṣẹ́ ọwọ́ ìyá Lizzy ò gbọ́dọ̀ bàjẹ́ sẹ́ẹ̀. Kí ló dé? Iṣẹ́ tí ìyá Lizzy fílẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́, iṣẹ́ tí ìyá Làwálù fílẹ̀ ò gbọ́dọ̀ dàrú. Láàárọ̀ àwọn ọmọ yẹn á rí oore gbà, lọ́sàn-án àwọn àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ẹ ṣe. Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ẹ ṣe.
Alájà Mọ̀súrà Àtàdéọlá náà, Àbíkẹ́, Àbíkẹ́, ẹ fún mi lórúkọ wọn. Mo ní ayé yín ò ní bàjẹ́ láàárọ̀, ayé yín ò ní bàjẹ́ lọ́sàn-án, ayé yín ò ní bàjẹ́ lálẹ́. Gbogbo yín tẹ́ wà ní Nàìjíríà, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀ ní tàjò gbé sájò, ẹ̀ ní padà doníbàárà bí ẹnu ìṣó, ẹ̀ ní ṣẹ̀sìn o bí ẹnu ìṣó àtẹ̀sábòdù lágbára. Ah, brother mi, olórí ẹbí, ẹ pagbo yín mi ká. Uncle mi nìyẹn, uncle mi nìyẹn. Àti bàbá ọkọ mi láti Ìbàdàn, Alhaji láti Solution èmi Ebony, ah, Ebony Boss Lady TV, my beautiful sister Aṣẹ́wà, àwọn májò, àǹtí Olúṣọlá Yusuf, àwọn májò bàjẹ́ nìyẹn, àwọn abiyamọ nìyẹn. Mummy Olúṣọlá Yusuf, mummy ọba ńlá, mummy Adébíyìnpé, àwọn májò bàjẹ́ nìyẹn. Àwọn tí ọjà wọn ò ní já, ọjà wọn ò ní yá. Gbogbo ibi tọ́mọ wọn bá ń dé, wọn máa pàdé aláàánú. Esabod olùlẹ̀, ẹjá gbádùn ẹ̀ sí torí dìndìnrín lẹ́sàbọ̀dù. Àǹtí Abe Rufus.
Fún Lizzy àti fúnṣẹ́ o.
Ègbé ni fún Tina, Jaden, Jessica àti Joy. Ègbé ni fún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Esabod, ègbé ni fún ẹ láyé, ègbé ni fún ẹ láàárọ̀, ègbé ni fún ẹ lọ́sàn-án, ègbé ni fún ẹ táyé bá wà, ègbé ni fún ẹ táyé ò bá sí mọ́. Esabod, o ò tún dìde mọ́ tọmọtọmọ, o ò tún dìde. Bẹ́nu mi ṣe ń róṣẹ yìí, bẹ́nu mi ṣe ń róṣẹ, mò ń pàṣẹ ìgbé sínú ìgbésí ayé ìwọ Esabod àti Tina o, àti kí lorúkọ last born ẹ yẹn, àtolórí burúkú ọmọ ẹ ọkùnrin yẹn. Ah, Láyọ̀ Stubborn, Láyọ̀ Stubborn, ò ní pàdánù, ò ní pasán láyé. Tóyìn Ìdú Ọ̀gàngá, my beautiful sister, Honourable Onígbìndé, Ẹnjìnìá Lẹ́gbàá ńkọ́? Gbogbo yín, ojú òní tì yín. Ẹnjìnìá Lẹ́gbàá ni èmi mo fún lẹ́njìnìá ilẹ̀, Ẹnjìnìá Lẹ́gbàá, ó díje Lẹ́gbàá àti ẹ̀mọ́ Kọmíṣánná Onígbìndé mi àtàtà, Tina, Wálé àti Bùnmi, ègbé ni fún wọn tọmọtọmọ wọn, ègbé ni fún wọn láàárọ̀, ègbé ni fún wọn lọ́sàn-án, ègbé ni fún wọn lálẹ́. Àbíkẹ́ Adé Blogs, ẹ jẹ́ èèyàn. Àmọ́ gbogbo ọmọ tó ta Esabod jáde, Tina, Ògúnbàwò, Wálé àti Bùnmi, ègbé ni fún wọn, ègbé ni fún wọn àti iṣẹ́ ọwọ́ wọn, ègbé ni fún wọn pẹ̀lú ọmọ tó tara wọn jáde, ìyẹn Bùnmi, Tina àti Wálé, ègbé ni fún wọn. Lórí burúkú, olè.
Ègbé ni fún Lizzy àti fún
Ègbé ni fún ẹ, ègbé ni fún Tina àti iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bàbá tí gégùn fún, ọmọ tí gégùn fún.
Olórí burúkú Esabod, ègún ló jẹ́ kọkùnrin kú mọ́ Tina lórí, ègún ló jẹ́ kó o ṣẹ̀sìn. Wọ́n lò tọrọ péèjì jẹun, wọ́n rí beggar nìyẹn látòdìdí Dublin, 48 years in Dublin. Esabod, ibi tí Ọlọ́run gégùn kíkorò sínú ayé ẹ̀. Esabod, Ọlọ́run gégùn kíkorò sínú ayé ẹ̀ láti Dublin, ó tọrọ jẹ nígbẹ̀rígbẹ̀. Sórí pé ègbé ni fún gbogbo àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Ṣé ìyá tèmi lè wà láyé kó tọrọ bára ẹ? Ṣé ìyá tèmi lè wà láyé kó sórí pé èpè àti ègún ni fún Tina, Bùnmi àti Wálé? T Warriors, ẹ ní gbọ́mọ sí. Very Dark Man, ò ní gbọ́mọ sí. Akíndélé Ọ̀nàlápọ̀, ẹ ní fojú sunkún ọmọ. Òkè láyé yín lágbára lọ. Straight from that, mo ti dárúkọ ọ̀rẹ́ mi, ah, Lizzy Mosra, mo ti dárúkọ wọn. Ẹ̀sà Bingo àti jẹ, Ọlọ́run fi ègún ìnira sí àtijẹ. Ó bímọ, ó bímọ mẹ́rin, ìkan ṣánkú, mẹ́tẹ̀ẹ̀ta gan ti ṣánkú. Ó wá fi ewu òbò, ó fi tọrọ page nígbẹ̀rígbẹ̀. Ègbé ni fún ẹ, Esabod. Àti gégùn ìkorò. Àti Abe Rufus, ojú òní tì yín lórí ọmọ. Alábòsí ni mí, James Boyd, ojú òní tì yín. Esabod, àti gégùn ìkorò fún ẹ.
Ègbé ni fún Lizzy àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀ o.
Àmọ̀rí, ojú òní tì yín lórí ọmọ.
Fáwọn tó ń tẹ̀lé.
Esabod, ègbé ni fáwọn tó ń tẹ̀lé ẹ, ègbé ni fún àwọn ọmọ tó tara ẹ jáde, ègbé ni fún àwọn ọmọ ọmọ ẹ. Ìkorò tó mú ẹ tó lò 40 something years nílùú òyìnbó, P&P, ojú òní ti P&P, P&P ò ní fojú sunkún ọmọ. Ah, ayaba faramade káàfàtà, ẹ ní fojú sunkún ọmọ. Ìyá Yorùbá nìyẹn, ìyá Oòduà nìyẹn, ẹ ní fojú sunkún. Màámi Mabel, Màámi Mabel, ojú òní tì yín lórí gbogbo ọmọ yín, àwọn ọmọ yín á gòkè ọ̀la. Esabod, ègbé ni fún ẹ o àti gbogbo ẹni tó ń tẹ̀lé ẹ. Mọ̀ pátí débì ni. Ok sir. Esabod yeah.
Ẹni tí ó bá létí kó gbọ́n tí èmi ń sọ.
Kí lẹ̀mí olórí burúkú sọ? Ègbé ni fún ẹ. Orí sórí Esabod, o mọ̀ pé àwọn tó ń tẹ̀lé mi, Diamond Gold, Diamond Gold, ò ní fojú sunkún ọmọ, iṣẹ́ ọmọ jiná fún ẹ jẹ lágbára àwọn tó nílé ayé. Esabod, nǹkan tí ò yẹ ni pé sórí àwọn tó ń tẹ̀lé mi tẹ̀ máa ń wá fún yẹn, àwọn tó ń tẹ̀lé mi ò kì í ṣe oníbàárà o. Abe TV ẹ̀hẹ́n, àǹtí Ẹ̀gbádò làǹtí, èdè tí mò ń gbọ́ yẹn, Ẹ̀gbádò làǹtí yẹn, Ẹ̀gbádò làǹtí. Tó bá rẹ̀ pé Ẹ̀gbádò ni wọ́n, family member mi ni wọ́n. So Esabod, àwọn tó ń tẹ̀lé mi ò kì í ṣe oníbàárà o, àwọn tó ga nínú ayé ni o. Ṣùgbọ́n kò lè yí ẹ wo, ó bú wọn lánàá, ó ṣẹ̀sín lẹ́ni, ó lọ tọrọ bárà lọ́wọ́ afọ́jú tó ń gbé bẹ̀rígbẹ̀. Ọlọ́run fi àtijọ́ àtàtì mú ẹ, Ọlọ́run fi síbi tó nira. Sórí pé ègbé ni fún ẹ. Ìgbà tó wá ń rí vision yìí lánàá, kí ló dé tó ṣe wá rí i pé ó máa ṣẹ̀sín pẹ̀lú péjì tó fi ń tọrọ jẹun léni? Ọ̀dẹ̀ ni wọ́n máa ọ̀dẹ̀ ní gẹ̀yìn.
Àwọn kan mọ́lẹ̀ ó ní mo gbọ́ ó ní tí mo ṣe kí agbára lára ó mọ̀ mí mo mẹ̀ ẹ́, a dẹ̀ máa ń wọ ẹ̀kẹ́ ìjà.
Ẹ kórí burúkú, kórí burúkú, ó mọ̀ mí, mi mọ̀ ẹ́. Mo ti pray fàbí àmàyé lẹ́ẹ̀kan. Àwọn ò kì í ṣe ẹgbẹ́ alá, àwọn ò ń ṣe blackmailers. Working class ni wá and we are proud of ourselves. Wo, oríṣiríṣi iṣẹ́ ló wà láàrin wa. Ẹ ẹ ẹ ẹ Ebony Lips, yeah, ah, no be Lizzy fans o. I be Lizzy, I trust you. Ebony Lips TV, my beautiful sister, I trust you. I trust you. Ebony Lips TV, sister mi, ẹ ní tàjò gbé sájò lágbára àwọn tó nílé ayé. Yeah.
Ó dàbí ọ̀rọ̀ Fáráò. Fáráò ní, "Let my people go."
Okay, you want to continue to destroy people. Let my people go. You want to continue abusing lọ́balọ́ba tiẹ̀ tàgẹ́ Esabod. Ayé Esabod bàjẹ́. So àwọn tó yẹ kó máa bẹ́ẹ̀ bá tèèyàn jẹ́, èmi ní Fáráò tó kó lórí burúkú lẹ́sàbọ̀d. Admit ẹ̀ ń bẹ́ẹ̀ pọ̀ yín sọ̀rọ̀. Let my people go. Ebi pa wèrè. Ah, Esabod ti wà short of staff. Esabod, kò sẹ́ni tó fẹ́ blackmail mọ́. Ah, ohun tó mú kété ṣẹ̀wọ̀n. Ah, do you know òkété máa ṣẹ̀wọ̀n nílùú Èkó? Ìwọ mọ́ òkété máa ṣẹ̀wọ̀n. Ẹni orí yóò dílé. Ta ló máa bá yín blackmail mọ́? Olórí fẹ́ ṣúkẹ́ṣúkẹ́ gan, ó ṣẹ̀wọ̀n. Ẹ o mọ̀ pé àwọn èèyàn gbọ́n, ó rí gbogbo èèyàn ló jọ wèrè bíi tiẹ̀. Àwọn èèyàn ní ẹgbẹ́ o, ọmọ Lizzy ìyí mẹ̀ṣọ́ eré la pé o. Olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́ ẹ̀wọ̀n, afọ́jú ẹ̀wọ̀n, abuké ẹ̀wọ̀n, ẹnu woodpecker ẹ̀wọ̀n, mọ́níjà ẹ̀wọ̀n, gbogbo ìdílé kínní. Ẹ sábọ̀ ìwọ gan rọgbẹ o ò mẹ́rin tó sá ni, o ò rántí kó pátá ní Kútọ́nù tó wà. Wọ́n ròyìn o rí i pé wọ́n dú ẹ tí ẹsẹ̀ ẹ yẹ̀ ní. Ìwọ gan wà ní house arrest ní Kútọ́nù torí ẹsẹ̀ ti yẹ̀ síbẹ̀. Hey, let my people go. Ṣé àwájú òkú Fáráò client yẹ ṣáwájọ yẹn ó rí client yẹ 4 days bully, ó lọ kí Olúwẹ̀rí ni tọ́ǹdì mú báyìí, just 4 days. Ẹ̀dẹ̀ ti wà lórí tèmi 4 years, 4 years. Ayé ẹ ta ẹ sábọ́ọ̀dù. Let my people go. Ta ni Fáráò nú èmi àti orí ẹ burú olóṣì.
Release people in your bondage, Lizzy Anjorin.
Ah, wèrè ti sọ.
Release Lati Lawal. Release his children. Release your friend.
Kí ló kàn ẹ́? Ṣé ọkọ Tina tó pokùnso, ṣé wọ́n release ẹ̀?
Ọmọ ẹ tó ya wèrè, ṣó release ẹ? Mò ń bèèrè lọ́wọ́ ẹ pé ṣó release ẹ? Ọmọ ẹ tó ya wèrè, ṣó release ẹ? Ìyẹn Wálé tó ya wèrè, ṣó release ẹ? Ó release Wálé. Ìyá ẹ Tina kò tí ì lọ́kọ dọ̀la, ṣó release ẹ? Bùnmi ló ń ṣorí burúkú kiri yẹn, Wálé ló ń ṣẹ̀sìn kiri yẹn, ṣó release wọn? Ẹ ṣó release wọn? Ẹ Lizzy ní mí tọkàntọkàn, ẹ ní tàjò gbé sájò, ẹ ní fojú sunkún ọmọ. A ire lówó lójú owó ń rí ẹ ríre lórí ọmọ. Lizzy ní mí tọkàntọkàn, mo ń gbọ́, mo ń gbọ́.
Release all the people you tied up on social.
Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Àbólórí burúkú nìyẹn ẹ̀ ní ìwọ ṣe lọ release bàbá Tina tí ní í yọ nínú ara ẹ̀ nìbàdàn. Esabod, release bàbá Tina that is jẹ́rayìn. Release my papa Gaddafi. Esabod, release Tina àwáyé má ṣe rere. Esabod, release Bùnmi olórí burúkú àwáyé pòfo. Release Wálé Aláyé jẹrà. Release ọmọ ẹ tó ya wèrè olórí. Esabod, máa wo mírọ̀ kó tó wá sórí social media. Ìwọ náà tiẹ̀ jókòó kó o gbé story ara ẹ sílẹ̀. Esabod, ò ní tìjú o, ò ní ọpọlọ, o ò ní ọpọlọ sórí gbogbo òṣì tó máa ń ṣe nítorí owó, torí owó yẹn. Nísìn gbogbo speaker ti gbọ́n, nobody wants to blackmail anymore. Ìwọ ń pariwo, ṣé wọ́n release bàbá ọmọ ẹ tí ìdí ń yọ lórí okó ẹ̀ nìbàdàn? Bàbá yẹn wà láyé, kò tí ì kú. Bàbá yẹn, Ọlọ́run mọ̀mọ́ fi bàbá Tina ṣe pàṣán fún ẹni. Ọlọ́run mọ̀mọ́ fi bàbá Tina ṣe stigma aburú fún ẹni. Kò yẹ ìwọ tí bàbá ọmọ ẹ ò rí oúnjẹ jẹ, ó wá ní odidi ààrẹ bọ́ba ṣèlú, Ọ̀túnba tú àṣẹ ní Lẹ́kí, oníkan release ẹ̀. Ṣé wọ́n ti release bàbá ọmọ ẹ̀? Ṣọpẹ́ ṣọpẹ́, mi ò ní wá yín tì, ẹni fojú sunkún ọmọ. Mò ń béèrè Esabod, ó rí pé lórí burúkú ni ẹ. Ṣẹpẹtẹ́rì Gistlover tó gbéṣẹ́ wá fún ẹ, ṣé mi ì sọ fún ẹ pé ẹjọ́ máa ṣe? Ó ṣẹ̀sìn àbí ó ṣẹ̀sìn? Ó ṣẹ̀sìn. Bàbá ọmọ Gistlover, ibo ni bàbá ọmọ ẹ wà? Ó rí àwọn ọmọ ẹ pé àwọn ọmọ tiẹ̀ gan wọ́n sọnù, wọ́n ṣorí burúkú sínú ayé ni torí iṣẹ́ ibi ló kún ọwọ́ Gistlover. Ṣẹpẹtẹ́rì, ẹ rí ọmọ ọlọ́mọ tó ń ga nínú ayé. Esabod, ò ní tìjú. Ǹjẹ́ wọ́n rí ìran Yíbò kó máa ṣe ohun tẹ́ ń ṣe yìí? Àbò rí ìran Haúsá kó máa ṣe ohun tẹ́ ń ṣe yìí? Ẹ̀yin olórí burúkú aláìní tìjú, ẹ̀yin àjẹ́ alákìsà, ẹ̀yin àjẹ́ tán ti cast torí ilé ilẹ̀. Release láago mélòó? 2024. Ìwọ kọ́kọ́ lọ release bàbá ọmọ ẹ tó ń jẹrà, bàbá ọmọ ẹ lẹ́sẹ̀, lọ release ẹ, lọ release ọmọ ẹ tó ya wèrè tí wọ́n gé orí ẹ̀ tán lọ fi ṣe iṣẹ́ awọ́rò ní chọ́ọ̀chì tó ní kán bẹ́ẹ̀ wu ọmọ ẹ̀. Esabod, ibi tó ti ní kán bẹ́ẹ̀ wu ọmọ ẹ̀. Shivams blog, welcome. Sodiq Shina, ojú òní tì yín. Esabod, wọ́n fi ọmọ ẹ̀ gún ọṣẹ awọ́rò ní ṣọ́ọ̀ṣì tó ti ní kán bẹ́ẹ̀ wo wèrè ara ọmọ ẹ ni. Ìgbà tán wo wèrè ara ọmọ ẹ títí tí ó sàn, wọ́n gé orí ẹ̀ dànù lóru, wọ́n fi gún ọṣẹ, wọ́n fi ṣe awọ́rò. Ìwọ tó bá tiẹ̀ ní gbogbo èèyàn di speaker, Esabod, kò tọ́ sí ẹ, kò tọ́ sí ẹ, kò tọ́ sí ẹ, wèrè ní ẹ, kò tọ́ sí ẹ.
Let them go.
Wá wọ́ wọn.
Máa rú ní fún mi ni.
Olórí burúkú ni ẹ. Ṣé bó tiẹ̀ ṣògùn? Ṣé bó sọ pé tó bá lọ Tọ́kì ńgbà kan, tó bá máa fi dé o, a máa ti túká. Olórí burúkú Esabod, kó tonú tó lò tún gbì ẹ, wèrè olóṣì, ọlọ́pọlọ dọ́ta, olódo àti kékeré ẹ. Ẹ máa kí ni ìyàtọ̀ ẹnu ṣó àti Esabod? Kí ni ìyàtọ̀ ẹnu ṣó, Ṣẹpẹtẹrì Gistlover àti Esabod? Wọ́n jọ sọ bàbá ọmọ ọdọ lórí burúkú ni. Ọlọ́run ló yọ Mr Lawal. Wọ́n jọ máa ń ba yí ọkùnrin jẹ́ ni, wọ́n jọ máa ń gbẹrù lórí ọkùnrin ni. Òbó wọn ò dẹ̀ ta, òbó wọn ò ta. Wọ́n tún wá ní àbìlù lára, wọn ò tún lálùbáríkà lára. Ẹ wò gbésí ayé ẹnu ìṣó Ṣẹpẹtẹ Gistlover àti Esabod. Ṣé wọ́n lọ́kọ rí? No. Ṣé wọ́n ṣoríire rí? No. Ṣé wọ́n fi oògùn wọn kọ́rọ̀ jọ rí? No. Iṣẹ́ kí la mọ̀ wọ́n sí? Blackmailer. Kí ni ràwá ní àwọn failure, failure. Esabod, ò ní tìjú, ò ní ọpọlọ. Ìwọ gẹ́ẹ̀tọ́ ń pè lẹ́sàbọ̀dù yìí, ò ní tìjú, orí ẹ ti dàrú. Ohun tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ ẹ nìyẹn. Ìwọ tó yẹ kó lọ sásábẹ́ chair kán ní kí ló ṣe é, kó ní à ṣé wọ́n rí báyìí ẹ ṣe bàjẹ́ ni. Before you become a speaker lórí social media, at least kò sẹ́ni tí láìfẹ́ pé tán, at least kò tiẹ̀ rọ́jú mú 50. Bọ́ Esabod, ò lówó, O ò láyé, o ò ní qualification, o ò kọ́ṣẹ́ ọwọ́, o ò kàwé, o ò ṣòwò rí, o ò lórí ọkọ, o ò lórí ọmọ, o ò lórí owó, o ò lórí aṣọ gidi lọ́rùn. Esabod, gbogbo ohun tó bá tún wá dáwọ́lé kò yọrí sí rere. Èmi ń ta La Favour. Lẹ́yìn tí mo bẹ̀rẹ̀ sí ní ta La Favour ni mo marry. Lẹ́yìn tí mo ń ta La Favour ni mo bímọ. Lẹ́yìn tí mo ń ta La Favour lọ́rọ̀ lé ni mo di estate owner. Lẹ́yìn tí mo ta La Favour ni a kọ́ shopping mall. La Favour yẹn mo tún fún ọkọ mi. Lẹ́yìn tọkọ mi bẹ̀rẹ̀ sí ní lo La Favour yẹn, lọ́kọ mi jẹ ààrẹ, ló jẹgbá, ló jàwó, ó kọ́ àìmọye. Because tá bá sọ̀rọ̀ pé aláàjì kọ́ hòtẹ́ẹ̀lì nsìn, ẹnu ìṣó lè má tún súnmọ́ lálẹ́ yìí. Èmi tẹ́mi tí mo sọ pé mò ń ta La Favour, ayé rí lára mi pé mò ń ta La Favour. Esabod, ìwọ ń ta kàn án mọ́lẹ̀, o ò sí ilé ọkọ. Bàbá yìí bò padà wá sọ fún wa bó ṣe bẹ̀rẹ̀ sí í ṣe fídíò kan tó ń fi òbò ẹ òbò lórí burúkú nínú pò ń ta kàn mọ́lẹ̀, kò sọmọ ẹ kankan tó wà nílé ọkọ. Esabod, ìtumọ̀ ẹ ni pé àdáwọ́lé ẹ kò yọrí sí rere. Lọ́bẹ̀ lọ́wọ́ gbọ́ àwọn tó bá rí mi. Esabod, tó bá rí fingers mi bó ṣe clean, tó bá rí skin mi, mi ò ní mo pé tán o, mi ò ní mo pé tán o, but tó bá rí mi, wàá mọ̀ pé ah, ẹni yìí ń tarú ọjà báyìí. Ibẹ̀ ló ti máa mọ̀ pé ajé, ajé wà lọ́wọ́ tèmi, ajé, ajé ó wà lọ́wọ́ mi. O ò rí ààrẹ ni, o ò rí ọkọ tèmi, o ò rí bàbá ọmọ mi ni. Esabod, gbé bàbá ọmọ ẹ síta. Ẹnu ìṣó, bàbá ọmọ ẹ dà? Ṣẹpẹtẹrì Gistlover, bàbá ọmọ ẹ dà? Bàbá ọmọ ẹ dà? Gbogbo yín tẹ́ dìde ogun lé Lizzy Anjorin, ẹ mú bàbá ọmọ yín síta torí kò sájé lọ́wọ́ yín. Ẹ nírà wá ní àgídí, ẹ nírà wá ní àgídí, kò síra wá ní àkọ́kọ́ lára yín. Ó ń bọ̀. Ẹ nírà wá ní àgídí kankan lára. Ẹnu ìṣògo sabi suck, she no sabi do anything, nothing wey she sabi.
Bàbá bàbá tó bẹ ṣiṣẹ́ àbáwọn ìyá alájẹ. Bí ẹlẹ́
Ẹnu ìṣó cannot suck because of the teeth. Ẹnu ìṣó cannot suck because of the teeth. And you know say she no get brain. Na person wey get brain dey give better better better, wetin dem dey call am, sucking. You no understand? Na person wey get brain, na person wey get brain, wey dey educated well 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 go sabi suck. You no understand? Person wey get that kind of teeth, person wey be say spit no dey comot for her mouth. You know say her mouth, spit no dey dry. Spit no dey dry for Ẹnu Show's mouth. No go suck. If e suck, all the bed go wet. Mama Momora Olúwọlé page from Gbẹ̀rígbẹ̀ blackmailer. Wèrè wèrè l'Esabod.
Kò béèrè wẹ̀yìn tí ò ń jẹ.
Kí ló sọ?
Màlíkà ni èmi.
Kí ló sọ?
Kódà màlíkà ò ní ná ni mí.
Ah, ohun.
Iná lójú, iná lẹ́nu ni mí.
Eh.
I work with fire.
Shut up.
That's why I love my secret, because I be fire.
Shut up. Ó padà lọ ra péjì ni.
Do it.
Gbẹ́gbẹ́nu òṣì sọ̀hún, gbẹ́nu sọ̀hún, olóṣì. Ìwọ ni iná máa jórun, Tina ni iná máa jórun. Olóṣì, olè. Ó lọ tọrọ péjì àbó tọrọ péjì?
Ní ìyẹn tán, Lizzy.
Ó tọrọ péjì àbó tọrọ péjì? Olóṣì.
Ó wá wọnú ilé ẹ lọ. Mo wá rí pé igi kan lálẹ́ wù nínú sitting room ẹ̀.
Igi ni.
Igi yẹn dàbí igi tó ní ẹ̀ka ni, kò kì í ṣe àràrà. Ní inú sitting room ẹ̀ gangan, igi yẹn.
Gbẹ́nu orí burúkú sọ̀hún. Ìyẹn ni story bàbá ọmọ ẹ tó ń jẹrà mọ́lẹ̀. Ìyẹn ni story pé wọn kẹ́ kú oríire lórí Tina. Tina ò tí ì rọ́kọ fẹ́, ayé Tina bàjẹ́. Tina bàbá Tina, gbogbo ọmọ tó bí ò ní bàbá. Igi orígi nínú sitting room. Ìwọ ló ṣe máa sọ fún wa pé, ìwọ ló máa sọ fún wa pé Lizzy ń lò wo. Lizzy gangan gan, èmi gangan mò ń jẹ́ olúwo. Yeyeyeye, wèrè l'Esabod yìí o, abẹ́bọ̀yẹ ń ju lábàálẹ̀. Èmi gangan mò ń jẹ́ olúwo. Eré ìbùkún l'Esabod, Esabod onílámbà, olòṣì. Ẹ gbọ́tẹ́ pé ìwọ àti ṣẹpẹtẹrì àtẹnuṣó àti ké ìṣèké lọ mind business yín. Lizzy lè máa ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀. Nǹkan tẹ̀ ṣe make ẹ̀ ni, nǹkan tẹ̀ ṣe make ẹ̀ láyé nìyẹn. Gbàtẹ́ máa jí ẹ máa ìjọ́ lèmi ti wá ṣọ́wọ́, ọjọ́ lèmi ti rí Ìwọ pẹ̀lú aṣọ ẹ̀jẹ̀ pẹ̀lú inú igi Lizzy ṣá, Lizzy ṣá ń tẹ̀ ṣe méèkì ẹ̀ mo ṣe ń lo kádàrá yín nìyẹn. Ẹ́ ó lọ sí wèrè, ó gbé wo, ó di àwọn èèyàn, ó di ẹgbẹ́, ó di àwo. Èmi gangan gan lolúwo. Ìwọ ló máa sọ fáwọn èèyàn pé Lizzy ń gbé wo, irú kọ́lọ̀ wo ló fẹ́? Mi ò kí fi ń bò bọ̀. Ẹni ìwo tí n bá ní, tí n bá lè fi bless àwọn customers mi, ọ̀lẹ́ ẹ̀dí mi. Tí n bá lè fi ṣàdúrà fáwọn olólùfẹ́ mi, ọ̀lẹ́ ẹ̀dí mi. Irú kọ́lọ̀ wo ló fẹ́? Esabod, ìwo tó wà lọ́wọ́ mi, jẹ́ kí n kà. Mo rà kan ní, mo bọ̀, mo ra mẹ́rin ní, mo ra kan ní, kí lorúkọ ẹ̀, one. Mo ra mẹ́rin ní ijọ́ tí mo lọ sí, ó jẹ́ five. Mo ra 18 níjọ́ tá a lọ síbi ọjà, kí lorúkọ ẹ̀ yẹn, ọjà tó ti máa ń ta, kí lorúkọ ẹ̀ yẹn. Mo ra 18. 18 plus 4, 22, plus 1, ó jẹ́ 23. Àwọn èèyàn rẹ̀ àbí warriors àbí ẹ̀rí àbẹ́ ìra ṣi èrè. Èmi ń lò wo, èmi gangan lolúwo. Wèrè, ṣé ibi tẹ́ ẹ bá mi délé ni mo gbọ́dọ̀ wá sọ pé mi ò ṣògùn o, mi ò níwò àbó ṣi èrè? Wàhálà ìkọ̀nfọ́ọ̀mù ìwọ wà nílẹ̀ Esabod. Ìwo tí mo fi ba titi ẹ jẹ́, ó nílùú kan tí mo ti lọ rà wo yẹn. Ìwo yẹn báyìí, wọ́n kọ́kọ́ tẹ̀sí ẹ̀ lára gi gbàtà máa débi igi yẹn, gi yẹn wọ́wé ni. Ìwo yẹn mo lò fún wọ. Ṣó wá rí ìwo tí mo lò fún àwọn ẹlẹ́wọ̀n? Ọ̀tọ̀ nìyẹn. Ṣó yẹ ẹ? Ìwo tí mo lò fún àwọn ẹlẹ́wọ̀n, ìwo yẹn kó tó saṣẹ́ yẹn, ó ní má jẹ́ kí n kọ́ ẹ wèrè ní ẹ̀nà Esabod torí òpin olóṣì. Èmi olúwo fúnra mi.
Bó ti gé yẹn ti wọ́wé.
Ẹ wèrè Esabod, igi tí mo lò fún ẹ lórí, ṣé wọn pé mi sọ pé mo máa sọ ẹ wò ó sìn. Mo ní pé ìwo tí mo lò fún ẹ, mo kọ́kọ́ tẹ̀sẹ̀ lára igi, igi yẹn wá wọ́wé. Ìwọ náà dẹ̀ sọ́nsìn onígi torí tó lálẹ́ hù nínú pálọ̀ mi, ó wọ́wé. Ìwo tí mo lò fún ẹ lórí, ṣé o mọ̀ pé tí igi bá wù nínú pálọ̀, ó máa bà pálọ̀ jẹ́? Igi tó wẹ́wé yẹn, ìwọ ni, ìwọ ló fẹ́ lọ lálẹ́ hù níbi ìṣerere mi. Mo wá fi ìwo ba tiẹ̀ jẹ́, ó wá wọ́wé. Esabod, Ọlọ́run dẹ̀ ń kìlọ̀ fún àfìgbà tó o parun wọn. Àwọn èèyàn kàn rẹ́rìn ní. Esabod, Ọlọ́run kìlọ̀ fún ẹ àfìgbà tó o parun. Ìwọ gangan nìyẹn. Irú igi wo lórí? Jẹ́ wo bí àwa describe igi tó rí. Ó pẹ̀ka.
Ó pẹ̀ka.
Ìwọ ni ò mọye speaker tó ní ni. Ìwọ gangan ni ó mọye speaker tó ẹ̀ka tó pa yẹn làwọn speaker aburú tó o ní. Àmọ́ mo ṣẹ́gun ẹ pẹ̀lú ìwo. Mo make sure pé mo bà tiẹ̀ jẹ́ pẹ̀lú wo yẹn. Orí ó dẹ̀ wá rélé yìí o, ó mú gbó kó tó lálàá yẹn ni. Oríro ilé ìwọ ni. Ó mọ̀ pé igi ni ẹ tó wù nínú sitting room, téèyàn gbọ́dọ̀ fi ìwo gidi ba tiẹ̀ jẹ́ kó o wọ́wé, kó o lè gbẹ tí kó o gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Nísìn ó ti gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò torí pé o ò ní speaker mọ́. O ti wọ́wé, o ti wọ́wé, ó ti tán fún ẹ. Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní pé Esabod ẹ sá fún Lizzy, igi ẹ ti wọ́wé tán. Mi kúkú mọ̀, mi mọ̀ pé ó sọ̀rọ̀ pé igi wọ́wé. Wàláì, ṣe nígbà tó ń send show yìí sí mi, tí n bá ti gbọ́ tẹ́lẹ̀, màá sáré wá ṣe show. Tí n bá ti fẹ́ analyse show, mi ò ní gbọ́ tẹ́lẹ̀, màá kọ̀ wá play ẹ̀ ni. Ìwọ ni, ìwọ ni. Ó mọ̀ pé sitting room ló máa ń fine jù nínú ilé. Lẹ́yìn sitting room ló máa ń kan bedroom. Tí èèyàn bá lálàá tó bá rí igi nínú bedroom, ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n fẹ́ da ìgbéyàwó yẹn, wọ́n fẹ́ dàrú. Tí èèyàn bá rí igi tó bá hù nínú sitting room, wọ́n fẹ́ da odidi ìdílé rú ni. Ṣùgbọ́n èmi smart ju yẹ́ ẹ lọ. Mo ti wá àwọn ìwo gidi, mo ti fi kàn ẹ́, o dẹ̀ ti wọ́wé. Ṣó ti yẹ ẹ? Ó yá, yá máa gbọ́.
Láàárín inú ilé, àmọ́ kò sí èso, kò sí ewé lórí.
Ìwọ ni o lè so, o léwé. Esabod, ńgbà tí mo fi ìwo ba tiẹ̀ jẹ́, gbogbo èso orí ẹ gbẹ, ewé ẹ gbẹ. Ṣé o lè so mọ́ nsìn? Ṣé o léwé lórí mọ́? Ó ti tán. Àbálọ àbábọ̀, Esabod, àtúgbọ́ lè ní wípé o tọrọ jẹ ni lọ́dọ̀ gbẹ̀rígbẹ̀, o tọrọ mu. That was they told her At the okay, that's what they told her at Cotonou. Ah, Esabod, èmi mo wà ń di ọ̀rọ̀ ẹ̀. Ah, mi gbọ́dọ̀ má jẹ́ kó o wọ́wé. Ìwọ náà mí ní well fún wa, ó mí ní nǹkan re fún wa. Èèyàn gbọ́dọ̀ wẹ́ kó o dàgbà. Ah, èèyàn gbọ́dọ̀ wẹ́ kó o máa ṣorí burúkú yẹn lọ. Ò gbọ́ ní àti kékeré náà ti ń pẹ̀kan òrókò. Tó bá dàgbà tán, ẹbọ ló máa máa gbà. Kó tó máa gbẹbọ, mo ṣe sáré fi ìwo ba tiẹ̀ jẹ́. O rí pé mo dẹ̀ rí bí mo rí bí ba tiẹ̀ jẹ́ successfully. O ò léwé mọ́, o ò dẹ̀ lọ́mọ lórí mọ́.
Amú mi tẹ̀síwájú.
Ah, wọ́n ń tàn ẹ́ ní o. Ibo ló wá lọ?
Ah, ègbé ni fún ẹni tí kò rí tí kò ń sọ.
Ah, o ti rélé iṣẹ́.
Wọ́n fi ṣe ìyẹ̀wò síwájú.
Àbí kí ni wọ́n fi ṣe ìwọ síwájú? Wàhálà wà o, irú ìjọ̀gbọ̀n wo lélẹ̀?
Bí ènìyàn bá ń tan ènìyàn, Ọlọ́run ò ṣe é tán.
Ah, ìwọ tó ń bú ọba, tó ń ṣépè fọmọ òkókó, tó ń ba tèèyàn jẹ́, tó ń ba business jẹ́, kí ni wèrè sọ?
Kí ni awọ tó dì pẹ̀lú aṣọ ẹ̀jẹ̀ tó wọ̀?
Gbẹnu sọ̀hún, ọ̀dẹ̀ ni ẹ́. Awọ tí mo dì yẹn, òun ni awọ tí wọ́n fi pilẹ̀ ìwo tí mo lò fún ẹ. Awọ, ṣé o mọ̀ pé èpè máa ń ní awọ ni? O mọ̀ kan tó ń pè ní awọ esé? Awọ esé lórí yẹn, confirm ni awọ esé. Òun náà fi yí ìwo tí mo lò fún ẹ. Tí ó ti yẹ, àti kinní kan àti kinní kan, wọ́n pa papọ̀, òun la lò fún, òun la fi jẹ́ kó o wọ́wé tó o fi ní ewé àti èso mọ́. Kí ló àwọn èèyàn kàn rẹ́rìn ni?
Mo rí igi.
Esabod, ó dẹ̀ fẹ́ ṣé ò tó ń dùn lọ, ṣé ò tó ń dùn lọ báyìí, ó dẹ̀ fẹ́ bàjẹ́. Wèrè ní ẹ̀ nà ọ̀. Warriors ṣẹ̀ṣì ń rí mi. Ẹ bá rí mi, ẹ jẹ́ kí n mọ̀. Ìwọ, ah, oh God, ó dẹ̀ ti flag show mi. Kí ló tẹ́ Esabod ṣe ń ṣe báyìí? Esabod ṣẹ̀ṣì ń rí mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi rí ṣẹ́ ẹ̀. Gbogbo ẹni tí ò ní fọwọ́ gbọmọ̀ sí, ẹ bá mi rí ṣẹ́ ẹ̀. Àwọn tèmi ti ń tight ẹ̀, àwọn tèmi ti ń ṣe kínní. Kí lẹ fẹ́, sister? Need to work, I want space. Okay ma, okay, ẹ rí mi, ẹ já máa gbọ́ lọ.
Kò sí.
Wèrè ni ẹ, mo ẹ́ńtà ẹ ní. Ṣé n tó sọ fún ẹ níbi tó lọ nìyẹn? Mo ẹ́ńtà ẹ ní, mo ẹ́ńtà ẹ. Ọwọ́ àwo ni mo fi wọlé. Esabod, èmi ò ní parọ́. Level mi ti ju kí n máa parọ́ lọ. Ṣó ti yẹ? Mi ní parọ́, tòótọ́ ni. Igi tó wù ní pálọ̀ ni ẹ. Ó mọ̀ pé èèwọ̀ ni kí igi wù nínú pálọ̀. Tí igi bá wọ̀ nínú pálọ̀, ó fẹ́ da gbogbo ìdílé rú. Nǹkan àmúyangàn ṣọ́ pé sitting room ni wọ́n ti máa ń gba àlejò. Tí igi bá wù níbẹ̀, nǹkan ìtìjú ni, nǹkan àdánù ni, nǹkan òfò ni. So mo dẹ̀ make sure pé ó wọ́wé. Mo ẹ́ńtà ẹ̀, ọwọ́ àwo ni mo fi ba tiẹ̀ jẹ́. Mo ń gbọ́.